Ẹ wò daddy, ọmọ yẹn ń ṣe ẹ̀sùn òfin ni. Ó dẹ̀ di dandan ká fọwọ́ ṣìkò òfin mu. Àti pàápàá kò sẹ́ni tó kọjá àbáwí, kò bá jọmọ ìyá mi ni àbí èmi gangan alára ni, kò sí nǹkan tí mo lè ṣe sí. Àbí kí ni wàhálà pàápàá? Ṣé torí ọmọ tẹbí síta tẹ̀ ń jà fún?
Kí ló sọ yẹn náà?
Òótọ́ ni mummy, that's the truth.
No, no, please, please. Wake me up. Somebody should wake me up. I think I'm sleeping. Johnson, mi àbí ìgbọ́kọ̀ tó sọ dáadáa. Ó lọ bímọ síta.
Yes.
Ó lọ́mọ ta.
Mo bí ọmọ síta ní tòótọ́.
Ó ní ọmọ síta. Dárò, Johnson ti pa mí. Johnson ti pa mí.
Ṣe bí ọ̀rọ̀ ta ti ń pamọ́ fún bàbá kí bàbá má gbọ́. Òun ni bàbá padà gbọ́ ìyá bí.
Ah, bàbá ti gbọ́. Ó ti gbẹ́lẹ̀ yìí o.